أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين الرحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Akí Ọlọ́run, àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mú kí gbogbo wa ní gbogbo àyè ibi tá a bá wà pé a kú weekend. Ọlọ́run bá yóò kún wa ní gbogbo àdáwọlé wa. Ẹnìkan ń sọ̀rọ̀ kan nínú àwọn tó make àwọn comments kẹlẹ́ bá mọ̀ pé I follow you, I really appreciate you for all what you are writing. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lù wá ní ọ̀gbẹ́ ẹnu, a dúpẹ́ fún yín. Ọlọ́run bá yóò bá a dúpẹ́ fún yín. Iṣẹ́ yín kò ní di iṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀tọ́ yín, Ọlọ́run bá kò ní gbélé ọwọ́ ọ̀tá lọ́wọ́. Ọlá bó ṣe ń jẹ́ òun ìlú Ògbómọ̀ṣọ́ tí a sì bára wa ní àyè ibi tí a bára wa yìí, Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ òun yóò kó wa yọ nínú agbára rẹ̀, nínú iyì rẹ̀. In one of the comments there, ẹnìkan sọ̀rọ̀ wípé kí n gbájúmọ́ tèmi, kí ló dé mò ń dààmú àwọn ilé Ayélára. It's so unfortunate wípé òun gan fúnra rẹ̀ kò gbájúmọ́ títara rẹ̀. Tó bá gbájúmọ́ títara rẹ̀, ọ̀rọ̀ tí ń sọ sí Ridwan kò ní sọ sí Ridwan nípa bó ṣe sọ̀rọ̀ sí pé kó gbájúmọ́ tí ń ṣe, wípé kí ló ṣe tọ́fà tí kò fi gbọ́ nǹkan tí Honourable Yẹpẹ̀ tó sọ. Mo ní kó kúrò ní Honourable Yẹpẹ̀, kó di Honourable Ẹrẹ̀. Òun ṣe já kúrò lórí call. Má padà wá mọ fi kíní ẹ̀ hàn yín, torí pé mo ti kọ́kọ́ ṣe fídíò sẹ́yìn síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ó sọ pé kí àwọn ilé Ayélára kí wọ́n sọ pé àwọn fẹ́ ṣẹjọ́ kankan, àwọn ọmọ lù wọ́n pa ni láti bò síbò ọmọ Èkó níbí tó yẹ pé we are not. Anyway, ó ti lọ fún aṣọ dó, kò jẹ́ dandan kó ọjọ́ ọmọ onílùú kó tó rí pé wàá lò wàá vow fún position politically ní Nàìjíríà. So ó ti lọ, ó sì ti ṣe ìmáàmù ní Aláùsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ ti gba federal appointment. Nínú federal appointment ẹ̀ náà ló ń gbìyànjú láti máa sun ẹkún láti pé kó fi retain kíní ẹ̀ padà. And I really appreciate Tinubu, torí pé òun ló jẹ́ ká kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí máa rí the type of person he is, because nígbà tí Tinubu kọ̀ láti retain ẹ̀, we are just looking at irú kí ni bàbá yìí ń gbé wáyé. Ó dàbẹ́ ni pé àgbékalẹ̀ àwọn corruption wọn tí wọ́n kù, torí ọkùnrin yìí ní sọ̀rọ̀ yìí ní sun ẹkún. Tó wá fún mi rántí àwọn nǹkan tó yẹ pé politically, bí politics ṣe wù ní ṣe nígbà náà gbà mo dẹ́kọ̀ ǹjọ́ tí mo ti bá wọn pàdé tó ti sọ pé kí n kọ́ sí àtẹ́lẹwọ́ mi pé self first, gbogbo tó máa ṣe ara mi ní kí n mọ̀, kí n mọ̀ mọ́ anybody. Ìjọ náà gangan ni mo ti pe àwọn tó jẹ́ bí family mi kalẹ̀ pé tọ̀ ní tí mo gbọ́ ní òun kọ́lọ́n bá kọ́ wọn kóra yọ pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. So gbogbo àwọn tó ń sọ òṣèlú, tó bá yẹ kí wọ́n bá ń ṣe torí ìfẹ́ inú ni àwọn nu ìdájọ́ nu. Àbí irú nǹkan tí Honourable Yẹ̀pẹ̀ tó ètò ṣe àtúgbọ̀dọ̀ mọ rí kíní ẹ̀ nínú fídíò tí brother wa Redwan tí wọ́n ṣe, torí pé fídíò yẹn kò ṣeé jókòó wò tán lẹ́ẹ̀kan náà, tí ì bá ṣe pé ẹni tọ́lọ́run bá fún ní enough time, tí ò bá ní tó bá fẹ́ relax. Àná gbogbo àwọn ọ̀rọ̀ tí brother Ridwan tó sì bá wa ṣe tán, gbìyànjú láti bá wa ṣe àwọn findings gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe fún wọn lágbára mọ́ wọ́n fi ń ṣe. Ó gba kí èèyàn ó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, kéèyàn sì jókòó kó fi làákàyè kó fi gbọ́, torí pé nígbà tí àwọn èèyàn bíi mẹ́ta tán bá ń sọ̀rọ̀, tí àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí kálukú gbé ti ń sọ̀rọ̀, tó wá jẹ́ pé gbogbo àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n sì tún ṣe kébì kan náà ni wọ́n jọ ń gbé, tí ọ̀rọ̀ wọn wá tó wá rí bákan náà, ó yẹ ká lè mọ̀ wípé tọ̀ tí ó bá jẹ́ òótọ́, ó jìnnà sí irọ́. Kí Ọlọ́run bá kó bá wa san brother Ridwan, kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì ń tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí à ń sọ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn, mo sì dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan wípé at the end of the day, it has been justified wípé Lọ́baníkà, it is not a kind of emotional blackmail ló ń ṣe fún gbogbo àwọn tí à ń sọ̀rọ̀ bá. So that was the intention. So some of them are just looking at me pé, ah, kò rí nǹkan ṣe ni, èyí tó dé ni pé ó fẹ́ máa fi Ògbómọ̀ṣọ́ jẹun ni, fẹ́ máa ṣe kinní ni, ah, kò sí kan, kò ní nǹkan kan lápá tí ń ṣe this and that. Because like I said, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ bá mi pàdé nígbà tí ewu ti wà ní gbogbo ara mi, tó fi jẹ́ pé àtàbẹ́ mi ni, àtàbíyà mi ni, àti everywhere ewu ti wà lára mi before you know me. So for you to just come to conclusion pé, ah, torí kinní kan mò ń fi ṣe káàkiri, Tẹ́yà bá tó wá kọ̀, tó bá lọ́hùn bá ṣe nǹkan torí tọ́lọ́hùn, ijó ló tó fẹ́ tó ṣe tọ́lọ́hùn táàmù ọ̀gbà tó lọ́jọ́ lídé. Kí Ọlọ́run bá kó fi ikú rí kó fi pa wá, kó jẹ́ ká ní àtúbọ̀tán tí ó dáa. More so, mo tún fẹ́ mú clarification kan wá fún ọmọ kan tí I don't want to use the word wípé bóyá kò lẹ́kọ̀ọ́ tó mi fẹ́ pèèyàn lọ́mọ àlè, wípé kálukú ló mọ ṣọ́ọ̀ṣì bó ti ṣe rìnrìn àjò rẹ̀. Ìwà náà fi mọ́ pèèyàn ní ọmọ àlè nígbà tí wọ́n bá ti jọ wu ìwà ẹni tó bí. Téèyàn bá dẹ̀ ti ń hù ẹni tó bí bàbá tó bí òun nígbà míì, kódà kó mọ̀ sí pé ẹni inú ilé yẹn ni wọ́n gbé ti bí, ìwà dáadáa tó bá wù yóò mú ká jẹ́ pé káyé gan náà kan tó wá padà mọ́ wù pé ọmọ ọkọ lílé yìí ẹ̀ṣẹ̀ bó ṣe ṣe, kódà tó bá yẹ kó mọ tán bí níbi gan kò lè ṣe jù báyìí lọ. Nínú ilé bàbá tí mo ti bí mi, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run pé kí n bàjẹ́ ń bẹ̀. History wa níbẹ̀ náà kì í sì pé bóyá wọ́n á ṣẹ̀ṣẹ̀ mọ tanná mọ́ wa kálẹ̀ káàkiri ni. Ẹni tó sọ agboolé yẹn ní lọ́ba níkà, ẹ̀jẹ̀ rẹ̀ lèmi. So sàárè rẹ̀ wà ń bẹ̀, ìyàwó rẹ̀ náà tiẹ̀ náà wà níbẹ̀, ọmọ ọmọ rẹ̀ sì wà láyé kejì kú. Sàárè tí ọmọ rẹ̀ tí wọ́n mọ̀ ń jẹ́ Zubairu yìí, táwọn fi ń jẹ́ family name, ó wà ní Kùyẹ́. So it's there for you to see. And then ilé tó kọ́ kalẹ̀ sí wà ń bẹ̀. Senior brother mi tó yẹ pé I'm next to him ló wà nínú ilé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ níbẹ̀ yẹn. So láti pé wọ́n ṣe mọ taná mọ béèrè mi kálẹ̀ káàkiri, no, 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 wípé kí ni mo contribute sínú family yẹn, jẹ́ ká gbàgbé yẹn. Kálukú pẹ̀lú nǹkan tó náà fún lágbára láti ṣe. Èmi contribute. Tírú wọ́n tó ń béèrè bá ń béèrè, mo fẹ́ sọ fún ẹni mò ń fún ẹ níṣẹ́ sílé ni pé àwọn bàbá yín ò tí ì kú. Tó bá sì ti kú, tó bá yẹ pé wọ́n ti nínú ẹ̀yìn tí bàbá yín bá ti kú ni, àwọn ẹ̀gbọ́n yín ń bẹ láyé. Báwọn ẹ̀gbọ́n yín, báwọn bàbá yín bá ti kú, àwọn ìyá yín kù láyé. Tẹ́ ẹ̀ bá ti lè bìyà yín, táwọn ìyá yín ò bá lè sọ story tó jẹ́ kòdòrò story fún wọn, torí kò sóbìn ilé inú ilé lọ́ba ní kàkán bẹ̀ yẹn tí ó sọ pé mo wò ó lójú rí. Ó sì dá mi lójú pé mo bá ti wá láti ilẹ̀ Haúsá báyìí, gbogbo wọn they rally round me. Mo fáwọn olóbìnrin ilé pé lágbájá ẹgbà, tàmọ̀dọ̀ ẹgbà, kíníkan ẹgbà, ẹ gbọ́dọ̀ tí ń lọ rí pọnmi wọn láwọn lọ rí pọnmi lọ. Kí ló dé? Kí ló mú kànga yìí ti ṣe kí ni? Ẹ lọ rí pẹni tí ó wà bá wa tún gbé wa, tí ó bá wa kú. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi, wọ́n wà ń bẹ̀, ó sì wà lẹ́nu, wọ́n wà lẹ́lẹ́mi, wọ́n wà láyé, wọ́n wà nínú rẹ̀. Lọ rí béèrè ní ni máa kó kalẹ̀ pé ẹgbọ́n gbé kànga yẹn kó jáde sódà kán mọ̀jẹ̀ kán lọ rí mọ́ ṣe wàhálà, lọ rí mọ́ pọnmi mọ́. Tó bá fẹ́ mọ́ bú mi, alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ mọ bí omi inú ilé náà yóò sì mọ bí ẹ. Àfi tó bá pé wọ́n bá ṣe nǹkan láti pé fi ba orúkọ ìdílé jẹ́ lókù, àfi tó bá ṣe nǹkan pé mo pe ẹnìkan kan nínú yín pé torí tí mò ń fi ṣe, mi ò pé sọ̀rọ̀, mi ò sì pé ìdílé kankan sí nǹkan tí mò ń ṣe. Àwọn tó jẹ́jẹ́ ọmọ tí mo fokó dì mí gan bí mi ò pé lágbájá kí ló bá mi rí sọ̀rọ̀ tí ń lọ yìí, wàá bá mi dá kí wàá ní títẹ́ tó lọ́ fẹ́ mọ́ bú mi. Ẹ̀yin tó yẹ pé gbogbo yẹn ní kankan tẹ́ ń ṣe kálẹ̀ káàkiri, ẹ kàn jókòó ti pé ká máa fún yín lówó olóṣèlú, kẹ́ lọ́ọ́ rí mọ́ tọrọ owó kálẹ̀ káàkiri. Wọ́n pín, wọ́n ti fẹ́ pín sẹ̀mú fi ṣe ní tó fẹ́ torí má bú mi, má bú mi, torí mo bá mi ìfẹ́ pìtàn nítorí pé látijọ́ tí mo ti ọ́díò yẹn ń bẹ lọ́wọ́ mi, ohun àwọn tó jágbàlagbà yẹn tí wọ́n sun omi ojú gidi, tí wọ́n sun ẹkún, I have it with me. Torí pé ká máa bẹ bàbá mi, bẹ bá mi bẹ bá mi, ah, mo mọ̀ jẹ́ pé n kọlu Búsàrí, ẹ bá mi bẹ Búsàrí, ẹ bá mi bẹ Búsàrí, ibo lẹ́yìn ọmọ yìí tó lọ rí rọ́ọ̀lù yìí, ẹ bá mi bẹ Búsàrí, torí wọ́n ti mọ̀ wípé story yín, ìdílé yín, story yín tá a bá sọ wọ́n lẹ́yìn lóko kẹ́yìn ní l'Ógbómọ̀ṣọ́. Ẹ fọwọ́ bójú kò níbi tẹ. Don't try it, don't even try it at all. Mo tó bá ilé sọ, máa gbé orúkọ gbogbo yín nínú ilé, bínú ilé ṣe rí, nínú ilé lọ́ba ní máa gbé jáde, máa sọ fún ẹni pọ́nbélé báyìí ni ọ̀rọ̀ tí ọ̀kan anybody ní inú ilé lọ́ba ní kàlọ́kàn káà mẹ́ta ni, igun mẹ́ta ni. Máa sọ sórí bí gbogbo wọn ti ṣe jẹ́. Àwọn tó ètò jọ́mọ ọkọ tó ètò kù mí àjọ wà, wọ́n sì wà pẹ̀lú mi 24/7. Ẹ̀yin tẹ́ yọ ọmọ àlè níbẹ̀ náà lẹ́ẹ̀kan yẹ lẹ́hùn ọmọ àlè. You are warned. Watch and pass. Lórí gbọ́, wo fídíò mi kò pass. Àmọ́ tó bá fẹ́ mọ bú mi ni kọ́ mọ́ pè mí lọ́mọ àlè, ọmọ pè mí lórí burúkú àánú rùn, máa pìtàn fún ẹni. Àwọn òbí rẹ̀ ń bẹ láyé, retí kú, wàá lọ rí gbọ́tàn yẹn dáadáa. I am going to be 67 and you are going to tell me what is your age. Kọ́ wá wo gap yẹn tó yẹ pé mi ò bá mọ̀ gbà tó bá fẹ́ yà rẹ̀ wọlé. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ ayé rárá, mi ò lè ever tolerate kó ṣẹlẹ̀ nílé lọ́wọ́ níkà. Irú yín báyìí náà la fẹ́ mọ sáfún tí òfin ní ṣẹlẹ̀ nílé lọ́ba níkà. Àwọn glutons, ibi tí a bá ti rí báyìí rẹ bá ti lanu sí báyìí, kankan lanu sẹ́gbẹ́ kankan gbowó kálẹ̀ káàkiri. What is that? I didn't deal with you. Kò sẹ́ni kankan nínú lọ́ba níkà tó sọ pé mo wo ojú òun rí. Lọ béèrè wò dáadáa. Go and ask tóbìnrin tóbìnrin nínú ilé. If I say I'm 67, I'm not joking, going to be 67. Lórí wọ́jú orí àwọn obìnrin tó kù jọjọ́, àwọn àgbàlagbà nínú ilé ń bẹ̀ yẹn, ọdún mélòó náà ṣe nínú ilé yẹn gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé?
So 60 or 70, 70 to 80% àwọn tó kù lágbàlagbà nínú ilé, wọ́n sọ pé wọ́n bá mi nínú ilé yẹn ni wọ́n ti bí mi. So kì í ṣe pé wọ́n mọ̀ gbà bíbí mi tẹ mọ́ ìyá tó bí ẹ. So what are you saying? Be careful. I'm respecting them. Àwọn òbí yín ló sì sọ fún mi pé mo respect àwọn. So tí wọn bá wà lè caution yín, tó bá pẹ́ fẹ́ rí, màá wá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ yín lẹ̀ ní òwò káyé ó bá wa mọ̀. Èyí tí ẹ bá mọ̀ nípa títí mi àbí tìyá mi, ẹ sọ. Alhamdulillahi. Be careful, be very, very careful. Watch your own way. I watch my own way. No, kò sẹ́ni tó lè ta sí mi lórí ìrìn ibi ìrìnàjò tí mo rìn. This is my choice. Let your own choice be your choice. If you want to go astray, ah, anabi Nuhu, nígbà tó ọmọ rẹ̀ ló fẹ́ kọjá yèrè, ó lọ́ọ́ fi Ọlọ́run, anabi Ọlọ́run tó sọ fún anabi Nuhu pé wá, tó bá yẹ pé torí ọmọ yìí ló fẹ́, mo lè yorùkọ rẹ kọ́ inú àwọn anabi Ọlọ́run tí máa yọ kúrò báyìí, tó yẹ pé kò ní gbúrò rẹ mọ́. Anabi Nuhu ó sit tight, eh? So I want to tell you, be careful, be careful, be careful. Anybody can want to say anything. Say anything you want to say about me. I have my mates online tí wọ́n ń gbọ́ mi, tí wọ́n rí mi, àwọn tá a jọ childhood friends, they see me. None of them have ever come out to come and say, "Zubair Muhammed Taofeek, irọ́ ló ń pa," àbí nǹkan báyìí. Mo sọ fún ẹni, if you see where I have gone wrong, come out and tell the whole world and tell them. Torí pé be careful, don't blackmail me. Tó bá lọ rí sọ nǹkan míì tí mi ò bá ṣe, ibi tí màá gbé ti gbé ẹ nìyẹn. But tí mo bá ṣe, tẹ bá ní kí n wá defend it, let me come and defend it. But nǹkan tó bá ní mo bá ṣe criminality àbí ẹni tó bá ní mo ṣe, come out and come and tell the whole world. Choose what you want to say. Èyí tí wọ́n sọ nípa mi tán ni mo lọ rí mutí ni mi ò lọ rí mutí, tó ń bà mí jẹ́ kálẹ̀ káàkiri, bó ló padà já sí nìsín tí wọ́n padà mọ regret nìsín. Ara wọn náà kan ṣẹlẹ̀ ní ìsìn tó ń pariwo kálẹ̀ káàkiri pé ọmọ kan wọ́n gbé èèyàn, wọ́n gbé èèyàn, mọ́ pariwo kálẹ̀ káàkiri, tó tún wá délẹ̀ tán ní pé òun ò gbé èèyàn o, wípé onítọ̀hún gẹ́gẹ́ fúnra rẹ̀ ló gbéra rẹ̀ lọ́nà rí gbéra rẹ̀ pamọ́ tẹ́sẹ̀ gbowó sẹ́rù eléyìí nǹkan sọ kí ìjọba kọ́ mọ̀ wọ́n níran kí wọ́n ti tì wọ́n mọ́lé. This is the problem we are having with the society. This is the problem we are having with the society. Ẹ fẹ́ ṣe nǹkan láti pé kẹfì dá wàhálà rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, kí wọ́n pé hey, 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 Ògbómọ̀ṣọ́ ṣe wọ́ ní ìsìn òun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá fún credit carnival, ẹ mọ̀ wá ọ̀, torí pé ẹ̀yin gan ráyè láti pé kẹ́ lè lọ síbẹ̀. So the best thing you people can do is láti pé kẹ́ lọ rí mọ́ mú fake and false alert, kẹ́ mọ́ gbé jáde pé nǹkan tí ń ṣẹlẹ̀ ní tí kò rẹ̀ tí nǹkan tí ń ṣẹlẹ̀ ní láburú l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́ọ̀bà kò ní jẹ́ káyé láburú l'Ógbómọ̀ṣọ́. So that is a part. Ó lè jẹ́ pé the end lọ̀rọ̀ yìí mo sọ fún yẹn níbí yìí, tàbí kó jẹ́ pé o ti mú ní part one. Máa wá ṣe ní series in series for everybody. Máa wá ṣe ní season film fún ẹ, máa tó fún ẹ. Mi ò ní wá kiri. Kì í ṣe pé mo fẹ́ wá yìí ní anybody. Tó bá pẹ́ anybody pé gbóhùn lágbára ṣe kó pè mí lọ́mọ àlè. It's something I know, it's a story I know. Who are you? Ta ni ẹ? It ends there. Ojú kó mọ my I watch my video and I watch my comment 24/7. And for you coming out pé ọmọlé lọ́ba níkà ní èmi fẹ́ balẹ̀ lọ́ba níkà jẹ́, ẹ̀yin gan tíjú mẹ́sìkìrì kò ní dá fọ́rọ̀ tó sọ yẹn, kò ní jèrè ara rẹ láti bó síbo bẹ́ẹ̀ ṣe tẹ́ fi lọ rí pé wọ́n tẹ́ fi lọ sílé rédíò náà yẹn tẹ́ ń perí wa láàyè dá gbogbo ní tẹ́ lọ rí kọ́ nígbà náà ẹ̀ tí ìnáwó rẹ̀ tán ní ìsinmi, tẹ́ ń gbé fídíò kálẹ̀ káàkiri, tẹ́ ń gbé kálẹ̀ káàkiri, tẹ́ ń kira yín ní mẹ́sàn-án mẹ́wàá. Omi nínú yín mo ti fún lówó láàfin lẹ́yìn ìgbà náà. Bọ̀dá mi ò mọ nǹkan kan nípa daddy wa láìẹ̀kọ́ àmọ́ nǹkan kan níbẹ̀. Èmi mo ti lójú àwọn èèyàn láàfin, mo gbowó báyìí tí mo tó wà lọ́wọ́ mi báyìí tí mo sọ pé mo ń gbowó lọ́wọ́ Idris, ọ̀ya bá mi, mo fẹ́ gba 10,000, fún mi 10,000. Ibẹ̀ mo ti pín tán fún yín. Kílẹ̀ fíìlì náà ẹ kàn mọ́ ẹ sọ mí dolóṣèlú ni, ẹ sọ mí dolóṣèlú ni. Orí dàrú, ẹ sì tún máa sọ pé ọmọ ilé ọba lẹ́yìn wà, ẹ̀ náà tó ń takùn bí tilé ọba wà. Mo ti rí ẹ, wọ́n bá bí ẹ dá òní jàǹfààní Ògbómọ̀ṣọ́, ò ní àǹfààní Ògbómọ̀ṣọ́ jẹ. Ẹ̀hún tó wá ṣe láwọn nílò tó ẹsẹ̀ tó ń jáde láti show wípé wọ́n wà against the kábíyèsí. Anybody against me is against kábíyèsí. Anybody against me is against Ògbómọ̀ṣọ́. Anybody against me lórí ọ̀rọ̀ tí mo ń sọ is against me, is not against me, is against Ògbómọ̀ṣọ́ land and is against kábíyèsí. So wọ́n dẹ̀ máa mọ ẹni tí ní sinmi pé wọ́n gbé ọ̀rọ̀ délẹ̀ ní ìsẹ̀fẹ́ mọ sáyé jáde pé iná ẹ̀ wà lórí mọ́ mú pick up kálẹ̀ ká àwọn olóṣèlú náà lè tẹ̀lé. It is only 4 years or 8 years, ó parí. It ends there. What is going to become of your children? Bloody barbarians, animals. So mo ti sọ fún ẹ, tó o bá ṣọ́ra, it's going to be season film. Gbogbo ayé náà mọ̀ dáa ṣe tí lè fi jó yóò end níbí báyìí. Tó o bá ṣọ́ra, ó end níbí, but tó o bá ṣọ́ra, it's going to be season film. Wàá mọ make comment ní lóde mọ tú ìdẹ̀mọ tú àwọn ọ̀rọ̀ rẹ síta, ìmọ̀ tú àwọn ẹ̀rọ rẹ síta. Wàláì, Àtàwọn tó wá yálé gbé, táwọn náà wá di nǹkan kalẹ̀ sínú ilé, gbogbo yẹn ríran wò, gbogbo yẹn ríran wò. Àwọn tó àwọn pé ẹdẹ òjò rọ, ẹ mọ̀jẹ̀ kan lọ bìkan tán délé tán gbalé tán gbalé kankan, ẹ jókòó bẹ́ẹ̀ ṣe kíní bẹ́ẹ̀. Irú nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀ ayé lára wọ́n á dé, ẹ̀yin náà láwọn galẹ̀ kálẹ̀ káàkiri, wọ́n mọ̀ pé àwọn lọ́mọlé ọba, wọ́n mọ̀ pé wọ́n ní kíní kan, wọ́n ń dádé sáìdì yìí ni wọ́n ṣe wọ́n pera wọn prince káàkiri, wọ́n mọ̀ pera wọn lọ́tùnba kálẹ̀ káàkiri. Ṣé wọ́n ń dé ni? Àwọn ọmọ tó ń dádé òun gan náà, wọ́n fira wọn pa, wọ́n fara wọn, wọ́n fara wọn, fara wọn, fara wọn, wọ́n fara wọn lílẹ̀. Ẹ̀yin tẹ̀ jámọ́ kankan, àwọn ọmọ gbé kíní kálẹ̀ káàkiri, àwọn ọmọ brag káàkiri nínú ìgboro. Be careful. Mi ẹ sẹ́ni tẹ́lẹ̀ fi ta yín. Be very very extra careful ni mo sọ fún yín. Mi ẹ sẹ́ni tẹ́lẹ̀ fi ta yín àtọ́ àtọ́ àtọ́. Alálẹ̀ ìdílé inú ilé yẹn yóò mọ bí ní tí mi ò bá ṣe nǹkan síbẹ̀, tí mi ò bá ṣe nǹkan síbẹ̀ tí mo ní mo ṣe. Lọ béèrè lọ́wọ́ àwọn aṣíwájú yín, lọ béèrè. Kódà òun òmíì tó jù mí lọ lọ́jọ́ orí, mò ń contribute sí lápò rẹ̀ ní bá bá mi ní north. Tún béèrè o, bá béèrè àná ẹja nù kànga tẹ wà lójú kan náà tẹ débi kankan swine. So for that, I'm very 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 happy about my life. Mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ mi. Fantastic life. Òdìgbà tí wọ́n bá gbé jíìpù kíní kankan kankanlẹ̀ káàkiri, kí kó ní fọkànbalẹ̀ wájú Ọlọ́run, iṣẹ́ ńlá ni. So ìjáyà ni mo jẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́jọ́ lórí burúkú. Ẹ ò ní nísinmi o, wàláì ní nísinmi, wàláì ẹ ò ní nísinmi o. Mo lè mí yẹn, ẹ ò ní nísinmi. That aside, Ayélujára ikú náwó àná, Ọlọ́run Ọba yóò túbọ̀ mọ tó àṣírí yín pẹ̀lú bó ṣe ṣe lánàá yẹn. One funniest thing about this is this: personally, mi ò like kí n máa fi irọ́ to ìrìn àjò ìgbésí ayé mi. Mi ò bá fi irọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí fún yín. Ọ̀nà tí mo lè fẹ́ lò ó ní mo fẹ́ sọ fún yín yìí. Mi ò bá sọ fún gbogbo ayé nìsín pé Múfú ọmọ àlè ni. Níbí ni màá ti sọ fún yín pé ọmọ àlè ni. Nínú ìwà, confam ni ọmọ àlè nínú ìwà, but ìbákẹ́lẹ́ sọ fún yín nìsín pé Múfú tẹ̀ rí yẹn o, ọmọ àlè ni níbí. Ó wá di dandan kó jáde kó sọ bóun ti ṣe jẹ́. So wọ́n wá sọ fún wa láàrin Ridwan àti Yunusa, ta lójúra wọn lọ? Òun ó confam Mufu tó kírun fún wọn, ó confam wípé Mufu ó ju Yunusa lọ. Àsìbọ̀dá Yunusa, bọ̀dásà, kí ló kọ̀ ya Yunusa? Igungun náà wà nulẹ̀ yín nígbà tó fi fẹ́ ya Yunusa dé, tó fẹ́ dé, ta ló gbà ya Yunusa níyàwó? Bọ̀dá Mufu tó ń rolédè àbúrò rẹ̀, tó di tí ń pàbúrò rẹ̀ ní bàbá, àwọn bàbá bàbá ìmọ̀mù. Wọ́n yẹ sọ pé bàbá yín tó lọ pé PhD náà fi fún wọn lórí ìjókòó. Ṣé wọ́n gba PhD náà fi sọ pé kọ́ ọmọ deputize fún wọ́n? Ẹ̀ ń set tí ò wúlò fún gbogbo àwọn tó ń set kìíní yẹn fún yín ló pẹ̀lú àwa yìí gọ̀ ni. But n tẹ́ ń sá fún yẹn, wọ́n lọ rí padà fojú rí i. Wàláhì tàláhì, wọ́n ń sá fún kóòtù ní wọ́n wọ kóòtù. Bó èmi o, máa gbé wọn wọ kóòtù. Mo ti retí àti gbé wọn wọ kóòtù. Gbogbo àtẹ́ fi pè mí lẹ́jọ́ yẹn, wọ́n rò pé mo gọ̀ ni. Mo ṣe lọ sí kóòtù náà, màá gbé wọn wọ kóòtù. Ìgbà náà láti jọ wọn pò lájọ wọn mọ̀ pò láàrin ara wọn, ṣe àwọn ọmọ mọ̀ wọn pé ah, because you don't know the most serious thing tó lè ṣẹlẹ̀ fún yẹn nílé ayé yẹn. Lọ́ọ̀rẹ́ béèrè lọ́wọ́ Trump ti Amẹ́ríkà. Ó sọ ọ̀rọ̀, wọ́n code ọ̀rọ̀ rẹ̀, voice coding, wọ́n code ẹ̀, cloud ẹ̀, wọ́n ṣe tó go against ẹ̀, tó pé ẹ ò lè mọ̀ wípé kìí ṣe Trump ló sọ̀rọ̀. Wọ́n trace kìíní yẹn títí tí wọ́n padà discover pé journalist ní BBC ni ló ṣe kìíní yẹn. To get that evidence alone, ẹ béèrè lọ́wọ́ àwọn BBC pé èèlò ni wọ́n charge United States of America bí wọ́n fẹ́ gbà tí Trump fi fẹ́ pé ẹni tó ṣe kíní ẹ̀ tó fẹ́ pè lẹ́jọ́. Journalist ni. What are you really saying? Ẹ kàn rò pé kí wọ́n kàn dẹ́ kọ́kàn dídí kọ́kàn dẹni kọ́kàn yanu háì kó mọ̀ mọ̀ nǹkan tí ń sọ ni. I really know what I am saying. I really know what I'm saying. You know what it's going to be? "Hello, ladies and gentlemen, today we want to give you report of what happened in so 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 high court. Zubairu Muhammed Taofik And Chief Honourable Alhaji Alhaja ẹ̀yìn lágbájá lọ sí kóòtù ẹ̀yìn it's not going to be something new to me. The madness in you people that you fail to understand is just like a layman, a single man who is ready to fight 20 giants. If he lose, the whole world will clap for him. They say, "No, he tried because he fights 20 giants." And if God on his side, if he's able to beat them off, the two sides will go into Guinness Book of Record. So kò sí nǹkan tí mo fà pẹ̀lú anybody pẹ̀lú wọn ní ìsìn nínú kóòtù ní ìsìn tó yẹ pé I will not get that applaud. Èyí pẹ̀lú olówó náà jọ ń pò náà tí ẹ bá yẹ pé ẹ bá yẹn náà wí ní ìsìn tí mo bá ní 1/10 owó tí wọ́n ná lórí ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ní gbogbo wọn ni màá ti sọ sẹ́wọ̀n, màá ti sọ wọ́n sẹ́yìn bank, màá ti sọ wọ́n sẹ́yìn counter, with all the evidences I have, with all the evidences I have. Ẹ mọ̀ pé wọ́n tẹnu mọ́ kíní kan, ẹ̀rù pàwọ́dà ni mò ń ṣe. Mo sọ kíní kan, mo ní n tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, mo ní ẹ̀dọ̀ ni. Tá bá sì fẹ́ jẹ ẹ̀dọ̀ gbádùn, òróǹro tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, a gbọ́dọ̀ gé ẹ̀dọ̀ mọ́. So tá a bá ṣe tán láti gba afẹ́ mọ́ kó àwọn tó dààmú ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo orú àwọn múfì náà fara gbà. Síkírù ò lè bọ́.
Ní agbára Ọlọ́run.
Ní agbára Ọlọ́run.
Àti tóbi ànẹ́bí.
Wọlá bí tóbi ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọlá bí tóbi bọ́lọ̀ ń ṣe tó.
Ọlọ́run ní gba ìwà náà lọ́wọ́.
Ọlọ́run ní gbà wá lọ́wọ́ bàbá ìmáàmù.
Ọlọ́run ní gbà.
Ìwà tẹ́ẹ̀bí ìwọ Ọlọ́run ní gbà lọ yín. Bàbá rẹ̀ ní kẹ́ni. Láàrẹ̀ yàn kéèyàn. Lábí inú omi. Àbí wọ́n fi abẹ gbà á ni.
Ọba ní ìmáàmù wa tọ́.
Bàbá ní ìmáàmù wa tọ́lẹ́ à.
Kò ní rí ṣe.
Kò ní rí ṣe. Kò ní rí ṣe.
Gbogbo ṣíṣe dáadáa ìmáàmù.
Gbogbo ṣe dáadáa ìmáàmù.
Lágbára Ọlọ́run, èyí ń tọ̀ ní oṣù.
Ẹ̀yìn rẹ̀ ni a máa ṣe. Ọlọ́run bàbá yìí lára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yìí lára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yìí lára wájú Ọlọ́run. Ọlọ́run gba àwọn tó ṣe àwọn kalẹ̀. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Títí náà fi jẹ́ inú wa wọn.
Gbogbo ìgbésí ayé tí ìmáàmù tọ́ ló lò.
Gbogbo ìgbésẹ̀ tí ìmáàmù ọtọ́lẹ̀ ó máa lò.
Nínú ẹ̀mí gígùn wọn.
Nínú ẹ̀mí gígùn wọn máa lò. Nínú àlàáfíà. Nínú ẹ̀mí gígùn.
Ìfọ̀kànbalẹ̀.
Ìfọ̀kànbalẹ̀. Ni wọ́n fi lò ó.
Ẹ máa yọ̀tọ̀ mi.
Ẹ máa yọ ọ̀tọ̀ mi. Àlùbáríkà yín. Kò ní wọ́ọ̀kù. Ọlọ́run láyé àti bàbá.
Bàbá jẹ́ láyé lára.
Bàbá jẹ́ láyé lára.
Ìyá náà tó jẹ́ láyé lára.
Ìyá náà jẹ́ láyé lára. Sọ tiẹ̀ náà gbà. Níbo ni ayé lára?
Àwọn ẹ̀kí wà. Àwọn ẹ̀kí wà. Ilé náà ni.
Àyè wa dà. Bàbá jẹ́ lára òkè ìyá àgbà. Ìyá náà jẹ́ lára òkè àgbẹ̀dẹ.
Bàbá jẹ́ láyé lára.
Bàbá jẹ́ láyé lára.
Ìyá náà tó jẹ́ láyé lára.
Ìyá náà jẹ́ lára. Sọ tiẹ̀ náà gbà. Níbo ni ayé lára?
Àwọn ẹ̀kí wà. Àwọn ẹ̀kí wà. Ilé náà ni.
Àyè wa dà. Bàbá jẹ́ lára òkè ìyá àgbà. Ìyá náà jẹ́ lára òkè àgbẹ̀dẹ.
So lè bọ́ báyìí ló so lè bọ́ báyìí. Àwọn náà kọ́kọ́ gbé inú sàwà tó ń pàtẹ́wọ́ fún, tó ń kọrin fún. Ebi bí tán ti lù ú nìyí, tó tún kígbe pé Síkírù mú láàrin wọn, Síkírù ńlá, ẹlú ẹlú.
Ẹ arrest, ẹ arrest. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Ẹ máa mú wa, ẹ máa mú wa. X X. Ayé, ẹ lọ kó wọn, ẹ lọ kó wọn, ẹ lọ kó wọn. Ẹ má jẹ́ wọn lọ o.
أشهد أن محمدا رسول الله.
Àbọ̀nkọ́ yẹn ni lẹ́yìn ìgbà náà ebi ló ṣe fídíò eléyìí.
Ní mọ́ṣáláṣí ọba Ghandi ní Ògbómọ̀ṣọ́ lọ́jàgbó tí wọ́n nà wá, àwa mẹ́fà ni wọ́n nà lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ kó wa lọ sí Owódé headquarter. A ló wá na wà ń bẹ̀ tí wọ́n fi ní wọ́n máa kó wa lọ Ìbàdàn. Láti Ìbàdàn, à ń débẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn ní nǹkan bí aago 9 tí wọ́n gba statement ẹnu wa kalẹ̀, ẹnu wọn máa kó wa lọ sí prison Agodi. Agodi yẹn lásùn díjọ́ kejì. Nígbò díjọ́ kejì, wọ́n kó wa lọ sí court. Àti court yẹn, abala wa ní prison, àdẹ̀sùn ọjọ́ 9 níbẹ̀ kí àwọn aláàánú, àwọn olóríire èèyàn wọ́n tó wá dìde ìrànlọ́wọ́, wọ́n tó wá gbà wá kalẹ̀ bẹ́ẹ̀. Ní tí Yunusa ti ń pera rẹ̀ ní Tọ́líàtù ní tó fẹ́ dálẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ìlú dálẹ̀ yẹn, àwa dúpẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba àríkẹ́ọ́lá wípé láti November 27 tí wọ́n ti kó wa lọ, tá a ti ń pò yí kóòtù, táwọn aláàánú èèyàn ti dìde ìrànlọ́wọ́ sí wa, tí wọ́n ti wá bail wa, tá a ti ń pò yí kóòtù. Bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀, òní yìí ló jẹ́ oṣù 22 months tá a ti ń pò yí kóòtù. Kọ́lọ́n wa tó bá wa ṣe lénìí, kó tó wá da ẹjọ́ yẹn nù. Adúpẹ́ o, adúpẹ́ o, gbogbo èèyàn alátìlẹ́yìn wa, adúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ìjọ bàjẹ́ o, wàhálà ìdààmú ìní tọ́sẹ́ nìkọ̀ọ̀kan o. Adúpẹ́ o. Wọ́n da ẹjọ́ yẹn nù. Bá a ṣe lọ sí kóòtù tó, Yunusa yọjú, kò wá sí kóòtù rí, àti gbogbo àwọn alátìlẹ́yìn rẹ̀ tí wọ́n jọ wá, tí wọ́n jọ kọ petition wá síbẹ̀ against matter wa, ẹnìkan kan wọn yọjú, ẹnìkan kan wọn wá. Tọ́lọ́run fi wá bá wó ọ̀rọ̀ náà lónìí. Àwọn Ọlọ́run dákun, Yunusa ọmọ Yunusa Tọ́líàt, ó kó Ògbómọ̀ṣọ́ sí dàrú òun nu Ọlọ́run nù. Èè sọmọnú ilé wa, èè sọmọnú ilé rárá rárá. Nígbà tó kọ́kọ́ wo Ògbómọ̀ṣọ́ yìí, èmi gẹ́gẹ́ lọ kọ́kọ́ máa wá bá ní ẹ̀gbẹ́ káàpá nùlù kágbẹ̀dẹ́ l'Ógbómọ̀ṣọ́ wípé bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá tíbó ibo mo ti mọ̀ orí, ta ní ọ́, ta ló bí ọ̀ta nìyẹ́ ẹ̀ta ní bàbẹ́. So òun máa bẹ̀ mí bíbẹ̀ ni ní gbogbo ìgbà, yóò máa dọ̀bálẹ̀ bí alágbá ni. So mo dẹ̀ jẹ́ kí kinní kan yé wípé wàláì mi ò mọ̀ rí. Tó bá ti lè pìtàn ara rẹ, bàbá tó bí bàbá rẹ nínú ilé sọ kágbọ́ o ní ẹ̀yin tẹ́jẹ́ bọ̀dá wa náà, ẹ̀yin náà lẹ́ sọ ìtàn nínú ilé fún wa. Mo ló ṣe lè sọ̀tàn fún ọ. Ìwọ́n tí wọ́n pè lọ́mọ Ògbómọ̀ṣọ́ nínú ilé Ayílára tó wọnú ilé Ayílára wa, ọmọ bàbá tó bí bàbá rẹ, ọmọ bàbá tó bí bàbá rẹ, èmi ò lè pìtàn fún ẹ. Gbogbo bí wọ́n ṣe wá ṣe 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 tó ń gbà yẹn, ah, Ọlọ́run ọba ò dákun, wọ́n ṣàìbá wa ṣe àlékún ẹ̀mí gígùn fún ọba wa Ghandi, ọba olódodo. Bàbá yìí dídé tí wọ́n dé, ìwọ náà lọ kọ́kọ́ lọ kó ẹjọ́ bá bàbá láàfin wípé ẹgbà mí, àwọn family ni wọ́n yé tì ní wọ́n fẹ́ yọ mí. Bàbá sì ni wọ́n ṣe lè yọ. Lẹ́yìn ìgbà yẹn dẹ́lẹ́lẹ́, àwa náà lọ fẹ̀hónú hàn fún bàbá láàfin. Bàbá dẹ̀ pè wá. Bàbá sọ point kan fún wa níjọ́ yẹn, mi lè gbàgbé ọjọ́ yẹn. Bàbá sọ fún wa wípé àwọn ò pe Yunusa yìí àtàwọn tó jẹ́ family rẹ̀, àwọn sì pe àwa náà. Táwọn bá wá pè wá papọ̀, tí àwọn bá ṣe investigation àwọn, tó bá jẹ́ pé Yunusa yìí bá jẹ́ ọmọ inú ilé wa lóòótọ́, àgbà fọlọ́ ní àti sọpá faramọ́. Wàláì, bàbá sọ bẹ́ẹ̀. Bàbá nítorí òdodo ọ̀rọ̀ ìlànà òdodo làwọn wá ṣe l'Ógbómọ̀ṣọ́, àwọn ò sì wá fún bóyá yá káwọn dídìlé mú, káwọn dídìlé mú, káwọn sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú àwọn lọ́jọ́ àwọn ológun làwọn wá ṣe. So wọ́n dẹ̀ pè wá, pípẹ́ tán pè wá, ó rí ìkankan sọ. Wọ́n ní kó invite màmá rẹ̀, ó invite màmá rẹ̀. Ìṣẹ́jú wa nínú ààfin, nínú palace bàbá ni màmá rẹ̀ pé sọ pé òun ò bí ọ sínú Láìlára, wípé Yusufu ló pìtàn fóun wípé ọmọ inú Láìlára lòun. Ẹ̀ wá ń dákọ̀ bàbá wa kan ní sàdà kan pé bàbá wa Abbas ló pè ọ́ ní Ayílára. Ìwọ tí wọ́n bí sínú Láìlára, ṣé ọmọ inú ilé tó ń ṣe? Ọ wá ní wọ́n sọ fún wọn wípé àà. So ẹ̀yin olùgbọ́rọ̀ mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ sí wa lórí ìrìn àjò yìí. Sẹ́rí kóòtù ta lọ lónìí tó hẹ́ǹdì, ọ̀rọ̀ sì tún kú o. Wàláhì, ọ̀rọ̀ tó kù, torí gbogbo ìrìn àjò yìí ní ìsìn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa. Ó ṣe try wa, ó try fún wa gan, ó dẹ̀ gbà bá a ṣe máa ń ṣe mọ́ kọ́lọ̀ ọba láàánú, ó bá mi ṣe àdúpẹ́ mi púpọ̀ fún lọ́ọ̀yà náà. Lọ́ọ̀yà náà try fún wa, wàláhì làzim. Àmọ́ ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, bóyá tó bá tún yá, á tún máa sọ dáadáa jù báyìí lọ. Àmọ́ Yunusa Tọ́líàt, wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́dílá ilá ìlà wa, òkè sọmọ nílá ìlara o. Gbogbo àwọn tó ń kó káàkiri lọ́kùnrin lóbìnrin tó ní wọ́n wá pìtàn, tí wọ́n wá pìtàn, ọ̀kan lákọ̀ bíi Tọ́líàtù lòun. Ìwọ gángan fẹ́ lára rẹ sọ wípé Yusufu ni bàbá rẹ. Obìnrin tó mú wá tó pera rẹ̀ lákọ̀ bíi bàbá rẹ ní ìsìn tí pera rẹ̀ Tọ́líàtù ní ìsìn, òun náà wò sórí pọ́ọ̀rọ̀ yìí méjèèjì ní ìsìn ó ti yàtọ̀ síra wọn báyẹn. Sórí pọ́ọ̀rọ̀ yìí méjèèjì ní ìsìn ó ti yàtọ̀ síra yín. Àkọ́bí bàbá rẹ kò mú kọ bàbá rẹ, ìwọ tó jẹ́ ọmọ bàbá ò mú kọ.
Pé wọ́n ṣe nà wọ́n tó pọ̀ wọn lọ sí kínní, ṣé ti rí? Ṣé bẹ́ẹ̀ náà ti rí báyìí? So lónìí tó bá wá ní tán bá gbẹ̀sìn nínú òun.
Bóò ní dúró ṣe dùn tó lónìí fún.
Bẹ́ẹ̀ bá gun ẹṣin nù mí lónìí, kò ní kọsẹ̀.
Kò ní kọsẹ̀. Inú yín dùn.
Ee, aláwọ̀ tí ó kàn kí wọ́n rán lé bàbá wọn, wọ́n má dà létí lé bàbá tèmi mọ́. Ọmọ Ayílára lè ní confirm. Ayílára ni Imam Yunus, Ayílára ni Imam Muftau tó kírun lónìí. Ẹni tí ó bá kàn kọ́ má dà sí lé bàbá tèmi mọ́.
Mo gbọ́ pé wọ́n ní bàbá bàbá yín gangan ló gbé ìmáàmù wọnú ilé Ayílára síbẹ̀.
Bó ṣe rí nu.
Ẹ̀yin lọ mọ kí ló kọ bàbá yín?
Mahmudu.
Ẹ̀yin gangan ni family Mahmudu?
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé bàbá yín gangan ló gbé ìmáàmù wọlé.
Ẹni tó bá fẹ́ takò ó tí ń pera ẹ̀ lọ́mọ Ayílára lónìí, kó pe nọ́mbà mi, kó wá bá mi tàbí kó wá bá mi ní gbàgede mi. Èmi ò kúrò lẹ́dẹ̀, ọmọ àlè ní rí lè bàbá tiẹ̀ sá. Inú ilé Mahmudu náà mo wà dọ́là. Mọ́kọ́lé mi, mo nílé mi tí mò ń gbé o.
Ìmáàmù ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Inshallah.
Àbúrò yín ni.
Inshallah bìkúrátìlá.
Ẹ̀gbọ́n yín náà tún lẹni tí Wá kírun lónìí.
tó wá kírun lónìí. Muftau.
Kẹ́ni tí ọba kan ọmọ dà sọ̀rọ̀.
Ọmọ dà sí i kí wọ́n náà lé baba, torí lé baba wọ́n ń bàjẹ́, ń dàrú, wọ́n rí tò. Kí lẹnu tí wọ́n fẹ́ tò lórí ọ̀rọ̀ lé baba tèmi, kí wọ́n gbẹ́nu wọn sọ̀hún. Nonsense.
Onítọ̀hún ò lè kọsẹ̀ ṣé kò tó nǹkan tí ẹ lè fojú fọwọ́ bójú fọwọ́ ilé Ayílára. Irú tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ nílé wa nù pẹ̀lú ariwo tẹ́ tí wọ́n pa jáde nísìnyí pé ẹni tó bá ní nǹkan yẹn kó tètè lọ lè mú nǹkan ara rẹ̀, kó tètè lọ lè mú wọn so, torí apariwo nígbà náà, wọn ò bá wa gbọ́, wọ́n rò pé bẹ́ẹ̀ fẹ́ gba nǹkan lọ́dọ̀ àwọn ni. They thought ẹ̀yin kan fúnra ara yín ní ìṣẹ́ ti fi hàn yín pé you are gullible, gluttons ní. Ibi tó bá wà lẹ́ lọ, ibi tí owó bá ti wà ilẹ̀ ń lọ. Ẹ ti fi no ṣé kò wà glaring báyìí nísìn? The same people, ìjọ wọn fẹ́ interview Yunusa, the first person to cry out loud was Mufu. Ó ní láyé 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 láyé, kò síbi tó gbé ti bá wọn fi tán. Ọ̀nà wọn náà fi wá padà tán ní ìsìn? Alhaji Muftau, ẹ wá tún ìtàn pa, kẹ wá sọ bó ṣe jẹ́ pẹ̀lú wa, torí pé mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé ní ìsìn ìyà tó ń retí rẹ Mufu pẹ̀lú ẹ̀yìn yòókù, ìyà tó ń retí tẹ̀yìn ọmọ ni pé ẹ̀yin lẹ pariwo pé kì í sọmọ inú lẹ́yìn ẹni ìlú fi débi tó dé yìí. Ẹ̀yin náà lẹ wá dé ní ìsìn lẹ sọ pé ọmọ inú lẹ́yìn ni. Ní tó bá fi jọ́mọ inú lẹ́yìn ní ìsìn, ní tó sì fún mú tẹ́ fi kó bàlù tí ìlú fi wà bẹ́ẹ̀ ṣe wà, àwọn fìyà rẹ̀ jẹ yín pẹ́ parọ́ fún ìlú. Tó bá confirm pé Yunus ọmọ inú ilé yẹn ni, ẹ ò lè escape ẹ̀. Tó bá tó wá confirm pé Yunus ò kì í sọ ọmọ inú ilé, ẹ̀ tún jọ jìyà pẹ̀lú Yunus ni, àbí ọ̀tàn bí? You see the problem you cause for yourself. Tí ẹ bá sọ pé Yunus ọmọ inú ilé Ayílára ni, àwa fẹ́ kó prove ẹ̀ ni. Tẹ́ bá padà confirm fún wa pé Yunus ọmọ ilé Ayílára ni, kí ló mú yín sọ fún wa pé Yunus èso ọmọ ilé Ayílára tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ fi wá sọ Ògbómọ̀ṣọ́ sínú tẹ́ sọ wá sí láti jọ́ èyí tó fi dìwò yìí? So you will go for it, confirmed. Both of you will go for it. You confirm. Now, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ lọ́dọ̀ wa láròjẹ, ó wà on ground wípé ọ̀rọ̀ owó ló fàjà yín. Ẹ fẹ́ kí Àbíbù tó máa ti fún lówó lóde kọ́mọ fún yín. Ẹ sì ní mọ́tò tó gbá wọ́n gbé fún Àbíbù, ẹni mọ́tò òdílé ni. Ẹ̀yin fẹ́ mọ gùn káàkiri ibi tó bá wù yín tẹ́ bá fẹ́ mọ gùn sí, àbí? Voice note ni owó wà lẹ́ o. It was recorded, we have it. That one apart. So now, tí wọ́n bá wá sọ pé dó àwọn tí wọ́n mẹ́ ni wọ́n mẹ́, torí pé nígbà tó kúrò lórí múmbàrí, ẹ pé kó búra. Tí ò bá sọ bẹ́ẹ̀ wípé Yunusa jẹ ìmáàmù ni kò rí gbé mi, àwọn táwọn ó gbé ìmáàmù mi rèé, ẹ pé kó búra. Tí ò bá wí bẹ́ẹ̀, ẹ pé kó tú Yorùbá yẹn. That one aside, ẹ̀yin alùsùnà, ẹ kó àmójúbà. Ẹ̀yin alùsùnà tẹ́ ń pera yín súnà, ẹ mọ̀ kínú lẹ́yìn mú fún o, ẹlẹ́bọ lẹ́sìn pé ẹlẹ́ẹ̀kí ń kírun lẹ́yìn ẹlẹ́bọ, torí pé tẹ́ ẹ bá tẹ̀lé ẹlẹ́bọ kírun, tẹ́ ẹ bá ti discover wípé ẹni tí ẹ bá ti ṣe alùsùnà, tẹ́ ẹ bá ti tẹ̀lé kírun, ẹ tún rùn yín kí. Sẹ́run jímọ̀ ti tàná ní ìsìn àbí irun jímọ̀ tẹ́ kí sẹ́ ẹ tún kí? Ìbẹ́nu ideology sí yín o, ideology yín o, pé ẹ ò kí ń tẹ̀lé ẹlẹ́bọ kírun. Ẹni tí ó bá yẹ ti ṣe tiyín báyìí, ẹlẹ́bọ ni. Ṣe wá tẹ̀lé Múfú kírun àbẹ́ ẹ̀ tẹ̀lé kírun? Kí ni nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ bá ṣe báyìí? Sábòsí kọ́ lẹ ṣe àbí alùsùn náà? Ẹni gbogbo ẹni tó bá ti àáfà ẹlẹ́bọ ni Múfú o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe wípé gbogbo ẹni tí máa ti ń ṣe jálàbí, Múfú ò sì lè sọ fún yín pé òkè ń ṣe jálàbí torí tí ń jẹ nìyẹn. Síkírù ò sì lè sọ fún yín pé òkè ń ṣe babaláwo torí Síkírù òkè ń sàáfà. Tó yẹ tẹ́ bá rò pé Síkírù tó wáyé pé àáfà ni, ẹ wo Sàlátì Fàtí tó ké yìí.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح مولك والعاتل من سباك ناظر الحق بالحق بالهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. الحمد لله الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح مولك والعاتل من سباك ناظر الحق بالحق بالهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. الحمد.
Ṣé bọ́n ṣe ń ké Sàlátì Fàtí mu sáàfáànù sẹ́yìn àmọ́ ẹ̀yìn àfáà àtẹ̀bá mọ̀ tán pé Sàlátì Fàtí, ṣé bọ́n ṣe ń ké nìyẹn? So òun ti fi hàn pọ́nbélé pé òun ò kì í sàfà, pé baba aláwo lòun. Ìjọ tó ti tán lọ́wọ́ ọ̀rọ̀ lórí mi, mo fi sílẹ̀ ni, mo sì tijú àwọn kan mọ́ lára ni. Wọ́n wá dàbẹ̀ ní pé àwọn tí mò ń tijú mọ́ lára, òun gùn tijú àwọn tòun náà mọ́ra rẹ̀ lára. Màá wá jáde sí ẹ fúlì, màá wá sọ sítórì rẹ fáyé, ayé wà padà bẹ́ẹ̀ bọ̀. Bó ti ṣe rí, èébú ló lébú o. Èmi ò sọ ìtàn rẹ ni, màá sọ bó ṣe jẹ́ nínú ilé yẹn. Wọ́n bá wá sọ bó ṣe jẹ́ nínú ilé yẹn àtàwọn atrocities tó ń ṣe, tí mo bá sọ, wà wá jiyàn, èmi wà máa kó àwọn ẹlẹ́rìí jáde àti bọ́n ṣe fún ẹ ní ẹran chief imam tó lọ́ọ́ rí gbé ta. Màá sọ torí mi fojú mi rí ẹran yẹn Tàdé yídí tá rẹ ran mọ́ tó dá wàhálà lẹ̀. Àwa tá a bẹ̀ wọ́n nulẹ̀ ìta ní kan ṣe sùúrù ní kán mọ̀jẹ̀ kọ́rọ̀ ẹran yẹn kọ́ mọ̀jẹ̀ kọ́ tẹ jáde, torí kí Yunus ọmọ padà lórí mọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ṣé bóun sọ fún yín pọ́rọ̀ owó ní dà wọ́n láàmú sówó yẹn náà tún ti lé wọn padà lórí bá Yunusa nísìn. Ṣé kò ti padà lórí ilé yín báyà? So ìyá àlòsùn náà tẹ́ tẹ̀lé kírun ní ìṣiṣẹ́ tí lórí tún ìrun yín kí, àbí ṣé Mufu ti sign agreement wípé òun ti di àlùsùn náà ni, wípé òun ṣẹbọ mọ́, torí náà òun ò ní ṣe jálàbí mọ́? Yóò sì kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ṣòkòtò rẹ̀, kọ́kọ́ lọ rí gé kọ́ lọ sókè náà, then kó wá ní sùúrù kí irùngbọ̀n rẹ̀ náà kó tún wá gún, kó tún shoot jáde, kó bò ní gbogbo ẹ̀kẹ́ gẹ́gẹ́ bí àbúrò rẹ̀ bó ṣe ń nọ́ọ̀sì títí ẹ̀ náà láti pé kó lè bá pọ̀ lára rẹ̀. So the truth of the matter is, ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ̀ ilé ayé lára, ẹ mọ́ dààmú ìlú, ẹ mọ́ dààmú ìlú. Ẹ sì lérò pé ẹ ń dààmú ìlú ni, ẹ bẹ́sẹ̀ sọ̀rọ̀ kan yìí ni o. Ẹ̀yin odi tẹ́ ẹ lọ rí, ẹ padà sáré lọ. Emotional blackmail tẹ́ ń bá kálẹ̀ káàkiri, wọn lọ rí bá blackmail àwọn kan mọ́ lọ rí wo fídíò kan tó ń lọ rí show wípé ẹ torí pé Síkírù ti sọ pé òun ò ṣe ti wọn mọ́, ó ti bọ́ síbi òdodo. Àwọn kan ní side àwọn òpùrọ́, àwọn náà pẹ̀lú òpùrọ́ ni o. Báwọn kan ní side àwọn òpùrọ́ yẹn, wọ́n ti lọ rí mú iyọ̀, wọ́n ti lọ rí da sí ẹ́ńjìnì mẹ́ṣíìnì rẹ̀, wọ́n ti bà mẹ́ṣíìnì rẹ̀ jẹ́. Look at all this blackmailing. Ẹ mọ̀ pé nǹkan tó lè rán yín lọ sẹ́wọ̀n ni tó ẹ point out ẹni tó bá ṣe, but Ọlọ́run kúkú, Ọlọ́run bá yín ṣe, ẹ ò dárúkọ èèyàn jáde pé lágbájá báyìí. But everybody níbi tí nǹkan bá ti sọnù láàrin àwọn èèyàn 10 tí wọ́n bá ń wá, ẹnìkan ṣoṣo tó ní nǹkan rẹ̀ nìkan lọ́mọ. Gbogbo ẹni yòókù tó bá ti wà ń bẹ̀ báyìí, ó lè ní òun nìkan lọ́mọ. But as I'm saying, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ó padà mọ̀ rí pé fíìmù tó wà ń ta ní ìsìn, ẹ̀yin fúnra ara yín lẹ́mọ̀ jọ́ọ̀jì fúnra yín. Sẹ́nu pé taba tó bá dé jọ́ gbẹ̀ndẹ̀ àlùkẹ́ mọ̀, taba ti lọ sọ́run, Ọlọ́run wá jókòó. Ẹ̀rọ pé bí jọ́ọ̀jì ni Ọlọ́run ṣe jókòó ni. Ẹ ok, Ọlọ́run jókòó, ẹ̀rọ pé Ọlọ́run jókòó lórí àga báyìí, àwọn ọmọ òwe níran gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jókòó, wọ́ sọ́tẹ̀ wọ́ ti sọ́tẹ̀ ni. Ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín dájọ́ ara yín. Tíra yín tó wà ní gbọ́ná láyà yín yẹn náà lẹ́sìn tẹ́ mọ̀ ẹ̀ka fúnra ara yín. Wọ́n wá sí fídíò rẹ̀ káyọ̀ lẹ́yìn àwọn ọmọ wò ó. Tẹ́ bá ti wá wò, ìwọ náà lọ́wọ́ sí ó ti mọ làágùn, ẹlòmíì sì mọ ti refreshment ń bẹ̀, tí ó tún mọ gbé nǹkan, tí wọ́n mọ gbé nǹkan sẹ́nu, tí wọ́n mọ mu inú ìdùnnú, nínú orí Ọlọ́run Ọba àti fàyàbalẹ̀. But ìwọ tó bá ti ṣe, tí ó máa mọ bù ẹ́ lẹ́yìn gbọ́n pé ẹnì Ọlọ́run kọ́ ni ó bí ẹ́, àwọn màláìkà tí wọ́n kọ́ ni wọ́n bí ẹ pé irú eléyìí tó ṣe ní ìsìn, ibo ló lérò pé ẹ̀kọ́ wà? Ìwọ náà wọ́n sọ pé ìwọ náà lọ́fẹ̀ẹ́ náà ara rẹ sọ pé iná lọ́rọ̀ rẹ ẹ ọ̀nà ẹ̀ náà ti sílẹ̀ fún ẹ mọ́ lọ. Ọlọ́run ní nǹkan kan kó ń kí ni tiẹ̀ tọ́lọ́mọ ẹbí ọdún rè pé kí ló ṣe, ọmọ tí ẹ gọ́ o. Ọlọ́run wà mọ ẹbí ọdún rè pé kí ló ṣe. Ọlọ́run ní ọmọ ẹbí ẹ ọ wà fẹ́ mọ defend ara rẹ̀ wájú Ọlọ́run. Àwọn màláìkà tó ń kọ́ ni èyí tí ń kọ́ dáadáa náà sì mọ̀ sọ pé tọ̀ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere o, ọ̀nà ibi tá a fẹ́ gbà rere o, yóò mọ̀ fi hàn. Èyí tó ìkọ́ aburú ó sì pé ọ̀nà ibi tá a gbà ní ní òun lọ, yóò mọ erégbé tí yọ́dẹ̀ yẹn padà. So gbogbo ń tẹ̀ ń bá ń ṣe tábà ń bá ń sọ, kẹ́ mọ̀ pé àkọọ́lẹ̀ ni ẹ ó padà give account ẹ̀. Èmi ló give account sí tèmi. Èyí tí mo bá sọ against anybody, it's been written, it's been written. Mo sọ̀rọ̀ kan sórí platform náà, mo jẹ́ kí n sọ briefly níbí náà. We were just discussing something a day or two ago. My wife just trigger me, okay, gún mi kẹ́sọ̀ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ yẹn shake mi. Mo fi lọ sí warehouse, mo fi dé, I'm still disturbed about this thing. Ah, ọ̀rọ̀ mọ̀ ẹlọ́rọ̀ yìí pé kò sí nǹkan tí ń bá òun nínú jẹ́ pé tí kì í bá ṣe pé ká mọ dúpẹ́ fọlọ́run pọ́lọ́run dá wa bá jẹ́ mùsùlùmí ni, tí ì bá ṣe pọ́lọ́run lọ́mọ kanlẹ̀kanlẹ̀ ló ṣe wá ní mùsùlùmí ni, irú wa táwa mùsùlùmí wò ó tó kéèyàn sọ pé yóò ṣe Islam. Ọ̀wà mú one simple example kan wá, example ẹyọ kan ṣoṣo tó sì tóbi.
Ẹ invite, example yẹn ni o, ẹ invite àáfàá pé kó wá bá yín ṣe mòlídì. 3 months or 4 months to the time tẹ́ fi ṣe mòlídì báyìí, lẹ ti ṣe invitation, lẹ ti pín káàkiri fún gbogbo ayé pé ọjọ́ báyìí lẹ fẹ́ ṣe mòlídì, àáfàá báyìí ní ń bọ̀. Kálukú wa mọ̀ pé àáfàá báyìí ní ń bọ̀ wá síbi mòlídì wọn, ah, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Àáfàá báyìí ló ń bọ̀ wá síbi mòlídì, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Ọjọ́ mòlídì wa pé, wọ́n wá ní wọ́n bẹ̀rẹ̀ mòlídì láago 8 alẹ́, ẹ wá ń bẹ̀rẹ̀ mòlídì láago 11:30. Àáfàá tí wọ́n ní pé òun yóò ṣe prógámù láago 11 dáago 3, àáfàá wa ń dé ní 2:45. Ìgbà tó dé 2:45 tán, wọ́n sọ pé ẹ dákun, ẹ má bínú, ọ̀nà lọ́pọ̀, àwọn ti lọ síbi mòlídìí bíi mẹ́ta. Ọmọ pọ́nà pọ̀ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó forúkọ rẹ̀ sínú invitation pé ó wà bá wọn ṣe nǹkan. Yóò wá máa sọ mùjísà kan tóun ti ṣe, ọgbọ́n kan tóun dá, agbára kan tóun lò. Wàláì, nígbà ẹ̀yin ọmọ, nígbà tá à ń bọ̀, ẹ̀rí bí táyà ẹ̀ ṣe fẹ́ yọ, ẹ̀rí bí mo ṣe ké tí mo ké báyìí tí táyà ẹ̀ ṣe ó sì dákẹ́ pọ́nrọ́ tó kí iṣẹ́ Ọlọ́run la fẹ́ lọ́ọ́ rí jẹ́. Ẹ wà á lọ rí mọ́ fake ọ̀rọ̀ lóríṣiríṣi. At the end of the day, wọ́n ṣẹ̀ tí wọ́n á dáwó jọ fún un. Tán bá wá dáwó jọ fún pé pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run sọ wa dàmẹ́nu, á ṣe tó dùn jù báyìí lọ, torí bẹ́ẹ̀ ṣe rí mi nísìn, mo tún ní mòlídìí bíi mẹ́ta bíi mẹ́rin mi tí mo tún fẹ́ ọ fẹ́ kù mẹ́kọ́ mọ́ gbalẹ̀ rẹ̀ lọ nìyẹn. Ó ti lọ ọmọ yín lọ́wọ́ nìyẹn. Is that Islam? Is that Islam enough? Irú Mufu tó lóun dúró tó ti ń ṣe múmbà ó, kí ló ṣe mú mi lọ síbi ọ̀rọ̀ Mufu náà? Irú Yunusa tó dúró síbẹ̀, tó lóun dúró sórí múmbà yìí, tó lóun sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tí sì tún sọ confidently, ẹ mọ̀ ṣé máa parọ́ fún yín ni? Ó tún mọ̀ sọ pé ẹ mú sáfẹ́kẹ́ ẹgbà mi gbọ́. Anyway, you won't say no, torí pé aṣọ ìtàn náà bóun náà ti ṣe ṣe nìyẹn, Fir'aun bóun náà ti ṣe bó ṣe ṣe nìyẹn, gbogbo àwọn alágbára òkùnkùn yẹn náà, gbogbo ọmọ náà ti ṣe lò nìyẹn. So in a nutshell, gbogbo nǹkan tẹ́tẹ́ lọ́ọ́ rí ṣe yẹn, ẹ kàn fi fake ara yín ni. Gbogbo àwọn yòókù tẹ́jọ ṣe kínní yẹn, a ó padà kó yín jáde, torí wọ́n sọ kínní kan fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó bá wù wọ́n kán gbọ́, tó bá wù wọ́n kán mọ́ gbà. Mo ní sẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé Ayélára yìí, ẹ̀dọ̀ ni. Ẹ̀yin náà sì wọ̀n bí ẹ̀dọ̀ ṣiṣẹ́ dùn nínú ẹran tó. Kò sọ́gbọ́n kan tẹ́ fi lè gbádùn ẹ̀dọ̀ yín. Tẹ́ bá fẹ́ jẹ ẹ̀dọ̀ lájẹ gbádùn ní tútù rẹ̀, ẹ tètè gé òróǹro tó wà lára rẹ̀, ẹ gé kù. Tẹ́ bá sì fẹ́ gé, tẹ́ ẹ fẹ́ ṣe òfo ẹ̀dọ̀, ẹ gbọ́dọ̀ ṣetán láti fẹ́ gé ẹ̀dọ̀ mọ́. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo orú àwọn yìí, àwọn ọmọ inú ilé ni a ó gé wọn mófin tí wọ́n fi bá òfin lọ. Kinní kan tí ìjàngbara ìlú Ògbómọ̀ṣọ́ tó ṣe fúnlé Ayélára tí ilé Ayélára ò gbọ́dọ̀ gbàgbé àwọn oníjà ìjàngbara lórí ọ̀rọ̀ yìí, òun ni wípé wọ́n fi òkodoro òdì ilé Ayélára múlẹ̀ láti pé kọ́mọ́ parun, torí a ò fẹ́ mọ́ sọ gbogbo sítórì yẹn níbí nínú ìrìn àjò táwọn tó ti tán ti rìn, tán ti mú àwọn mọ́gàjì, tán ti plant ẹ̀ síbi, plant ẹ̀ síbi, plant ẹ̀ síbi, tó yẹ pé gbogbo àwọn àgbààgbà lólè wọ́n ti plant wọn kalẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé torí àìdákẹ́ gbogbo táìmù yẹn kò jẹ́ kí kíní yẹn kó lè bá work fún wọn, àti òógùn àti wàhálà tírú àwọn tó bírú Habib tí wọ́n ṣe tọ́lọ́run ọba tí kò fẹ́ kó waste, Ọlọ́run wàá jẹ́ kọ́rọ̀ tiwọn kó lè ṣẹ lórí ọ̀rọ̀ òru nígbà náà. Ìyẹn la fi ń dúpẹ́ gidi gan fọ́lọ́run ọba fún àtìlẹ́yìn tó ṣe fún wa látara wípé a ò jẹ́ kí ilé Ayélára kó run. So eré tán sá ní ìsìn láti pé kó jẹ́ pé àwọn ilé ọba kan mọ́ láṣẹ lórí ẹ̀tọ́ wọn nínú ìlú, àwọn ilé ọba tán bá ti sọ̀rọ̀, kọ́rọ̀ wọn kọ́ mọ́ múlẹ̀ kankan. Ẹ wá kí la wí fún yín, sọbalẹ̀ ti níyẹn ni ọba tó yẹ pé wọ́n rò múlẹ̀ ìtàn fẹ́ ṣe nìyẹn. Bàbá wa Ghandi Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. I have believed and trust in Almighty Allah wípé Ọlọ́run ọba kò kí ń yan èèyàn kó yàn fún yàn. Ọlọ́run sì mọ̀ọ́mọ̀ àkàndá ni yín ló ṣe yín fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ lùpẹ́, ẹ̀mí yín yóò sì gùn síbẹ̀. Gbogbo ẹni tó bá ti ní kí ẹ mọ́ rí lò, ẹ ó lù mọ́gbà ọlá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. So gbogbo tẹ́ tó lọ́ọ́ ṣẹlẹ̀ nínú mọ́sálásí yẹn, wọ́n kàn tó fi tó àṣírí ara wọn ni. Bọ̀dá Mufu, bọ̀dá Síkírù, afẹ́kẹ́ sọ bóun níyà Yunusa ṣe jẹ́ nínú ilé Ayélára, bóun ni bàbá rẹ̀ ti ṣe jẹ́, bóun ló ṣe tàn mọ́ ara yín, eléwo ló súnmọ́ nínú yín? Ṣé Síkírù ló súnmọ́ ni àbí Mufu ló súnmọ́? Tó bá tiẹ̀ ti súnmọ́ Mufu, ó ti súnmọ́ Ridwan. Tẹ́ bá ti lè rí yẹn mú jáde fún wa, ẹ tó complicate wàhálà, more problems fúnra yín ni. Ẹ tó complicate more problems fúnra yín ni o. That is the truth of the matter. Ẹ tó fi kíní tó fi ṣe àkóbá míì fún Yunusa ni àtàwọn tó ń sponsor wọn, torí pé gbogbo orú àwọn yẹn náà lẹ ti sọ fún wa pé wọ́n ń fún yín lówó.
Gbogbo orú wọn ẹlẹ sọ fún wa pé wọ́n fún wa gbogbo tẹ́ ẹ sọ fún wa ni wọ́n ṣe mítì wọ́n fẹ́ lówó, torí pé tá a bá fẹ́ mọ̀ wọ́n ẹlẹ́rìí, ìtumọ̀ tá a fi pè wọ́n wá sí kóòtù, nítorí ẹ̀yin náà lẹ ti sọ fún wa pé àwọn náà rà yín, àwọn náà ṣe gbogbo tí wọ́n ṣe nígbà náà. So we really applaud you. Ẹni tó tiẹ̀ fún yín nímọ̀ràn pé ká jẹ́ kí Mufu kó kírun, fantastic. Ọlọ́wọ́ bá mọ bí ṣe ṣètò rẹ̀, yóò tì í tì í tì í, yóò tì í, yóò tì í lùgbà bí tẹ̀ ń lọ pé owó ara yín lẹ́ẹ̀fì ṣèdájọ́ fúnra yín. Tí mo sọ pé tó bá dijọ́ gbèǹde àkẹ́ wọn ló ti yọjú sí yìí. Gbogbo fídíò tẹ́ ṣe ní mọ́sálásí ẹ̀ ní ìsìn, ó ti wà lọ́wọ́, ó ti wà lọ́wọ́. Báwọn tọ̀hún náà bá jọ sọ pé kò sí ń tọ́ka wọn, wọ́n dẹ̀ lọ rí bí wọ́n léèrè aríyín fídíò yín ní níjọ́ náà. Kí lẹ fẹ́ sọ pé ẹ̀mọ̀ nípa rẹ̀? That is it. Fantastic. Rírí tá a ṣe rí wọn dẹ̀ ní, a lè sọ pé bá a ṣe rí wọn nìyí, but a ò ní dákọ̀ condition bá a ṣe rí wọn nínú àwọn nǹkan tó wà nílẹ̀. Àwọn ò bá wọn jà o, they are still our own. Ẹbí ni wá, ọ̀rẹ́ ni wá, gbogbo wa ìkan náà ni wá. Ntí ọkàn dá ni pé ntí ọba tí ọba dá kò dá, kájọ kọ fúnra wa. A ò bá wọn jà. Tó bá mu níjà, àwọn náà mú nílé. Tó bá mu ní tẹ̀gbọ́n-tàbúrò, ọ̀rẹ́ nǹkan kan, àjọ ṣe lọ́rẹ̀ẹ́ tẹ̀gbọ́n-tàbúrò nǹkan kan, kájọ sọ fúnra wa wo àwé gbẹ́sẹ̀ kó mi tó ṣe yẹn kí ni yóò ṣe, kájọ gbàgbé rẹ̀, ká ṣàtúnṣe lórí ara wa, kọ́lọ́run wa kó fún ìlú wa lálàáfíà. Àmọ́ tó bá fẹ́ mu ní èlé, ó di dandan. Tó bá sáfẹ́ mú nǹkan léle, kálukú náà sá sì gbìyànjú. Ǹgbàtájá tó bá lóun gbé líìlí jẹ, líìlí sì ti mọ̀ pé ajá tóbi, kí ló kù tó wù tó lòun fún lágbára náà ni ó lò tí ó fi fi hàn ajá òun wípé líìlí ò ṣe é gbé jẹ. Ẹ yóò fi sọ fún wípé òun ju agbára àgbéjẹ fún ajá lọ. So bó ti ṣe rí nìyẹn. Orin tí àáfàá yìí náà máa ń fi gbé máa kọ náà ni tẹ̀ náwó lé lórí. Ejòkéjò tó bá gbọ́pọ̀ lọ́mì, ó ti mọ̀ pé òun ti gbọ́jọ́ ọkú ni. Èmi yìí, tẹ́ bá sọ pé kóòtù lálọ́, ẹ ti gbọ́jọ́ ẹ̀wọ̀n. Gbogbo yín ni màá karúkọ yín jáde. Wàláì làzim súnmọ́ bí láì mo wàláì this time around, wàláì pé ẹlẹ́kẹ̀kẹ̀ wá mú mi, wàá sọ pé kò sí wá. Gbogbo yín ni màá karúkọ yín jáde. Wàláì làzim súnmọ́ bí láì lè láì láì ìlà huwa. Àlàáfíà lula wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ejò kéjò tó bá gbọ́ pọ̀ lọ́mì ni gẹ́gẹ́ bọ́ mọ̀ ẹ́ ṣe máa fi kọ́ ti dandan ti gbọ́jọ́ ọkú. Gbogbo ẹni yòó tó bá lórí tèmi ló ń fẹ́ ṣe nǹkan tó fẹ́, ó ti gbọ́ ẹjọ́ ẹ̀wọ̀n, torí á probe ara wa débi tí wọ́n ká probe ara wa dé. Ẹ tètè fúri ara yín pamọ́ o. Ẹ jẹ́ kọ́ máa lè kọ́ máa lọ nínú ìwà ni ọmọ àlè ọlọ́dọ̀ bàbá rẹ̀, ọmọ ọkọ ni. Àmọ́ nínú ilé Ayílára, kì í sọmọ ilé Ayílára, ọmọ àlè ni. Ní Ògbómọ̀ṣọ́, ọmọ àlè ni, torí pé tọ́bájọ́ ọmọ ọkọ, kò ní pe kábíyèsí lẹ́jọ́. Látòrí àwọn olóyè ìlú ti bẹ̀rẹ̀, kó tó wá padà lórí mọ́ pé kábíyèsí lẹ́jọ́ fúnra rẹ̀. Ẹ̀kọ́ ń bẹ lára l'Ógbómọ̀ṣọ́. In tó mú tírú rẹ̀ tó fi pè mí, tó fi bú mi, kò lẹ́kọ̀ọ́ nu lé ní Ògbómọ̀ṣọ́ nù. Ó ti fi ìwà ọmọ àlè, ó ti fi hàn. So that is it. So Ọlọ́run ọba òun náà ni ọmọ ọ̀sẹ̀ ní kó pọ́npọ́n báyà rẹ̀. Gbà tó pè mí lórúkọ kókọ, àwọn tó sì porúkọ bàbá rẹ̀ náà ní pé tí wọ́n pè bóun ni Yunusa, wọn mọ tán fi ń pè bóun ni Tọ́lẹ́àtù ní wọn mọ nǹkan tán fi ń pè ṣebí nǹkan tó pè fúnra ara rẹ̀ ni. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tó jọ́ òun olówó náà tó jẹ́ pé torí pé ẹ ti gbàgbé pé ọmọ yìí ní mú wọn sọ oríṣiríṣi ìsọkúsọ lé lórí. Ẹ mọ̀ rẹ̀ jẹ́ ká dárúkọ wọn. Tá bá dárúkọ wọn ní ìsìn, wọn ó gbé yín. Wọ́n bá fún yín lórúkọ tí èso ń kọ títí yín, orúkọ tí èso ti yín náà, ẹ sì ti gbà, yín náà tún ti gbà pé orúkọ yín náà ní ìsìn tó ń dún yín nínú fíìmù tó ti lórú orúkọ yẹn ní ìsẹni tó lórúkọ yẹn fún ní ìsìn nínú fíìmù yẹn gangan. Ewúrú ẹ̀sìn tọrọ rẹ̀ padà já sí náà. Lẹ́nu àná sì jẹ̀ta náà, wọ́n tún fi dá sẹ́mu orúkọ yẹn, wọ́n tún fi pè yín. Fíìmù tó fi orú orúkọ yẹn tó fi ṣe, ẹwo bí tí ẹni tó pè lórúkọ yẹn, wo bí tó lọ rí parí rẹ̀ sí. Ó yẹ kẹ́ ronú sí nǹkan tẹ́ máa ń ṣe. Ẹ yẹ́yìn padà. We are still the same. Wàláì, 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 we are 100% the same. Ibi tá a kàn gbé di ìyàtọ̀ náà ní pọ́sọ̀rọ̀ yìí mọ́ mo ṣe. Let's play it off. Let this guy go to where he belongs to. Ìjẹ́ kan náà wà l'Ógbómọ̀ṣọ́, kámú ní kan náà. Ọlọ́run ní dá wa láàmú. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.